Síwájú o, lára àwọn ìròyìn eléyìí tó jáde láàárọ̀ ní nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní, òun náà ló máa gbé jáde o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kí wọ́n bá máa kó ńlẹ̀ ẹ̀kọ́ o, wípé àwọn òrówó iléèwé san làwọn fẹ́ fi kó ńlẹ̀ ẹ̀kọ́, kó bá máa di bẹ́ẹ̀ kó dóhun àfìsẹ́yìn tẹ́gun fi sọ. Pẹ̀lú gbogbo ìgbìyànjú tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n gbà, tí wọ́n máa fi da àjọ kan lẹ̀ tí wọ́n pè ní àjọ NELFUND, tí yóò máa rí sí owó ìrànwọ́ yìí ó tí ó máa jẹ ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́. Ẹ wò ó, àkọọ́lẹ̀ ti fi hàn pé àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ lápá gúúsù gúúsù àti lápá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, òun náà ló máa jẹ́ pé díẹ̀ báyìí bẹ́lẹ̀ ń já báyìí, òun náà làwọn tí wọ́n máa fowókọ́lẹ̀ tí wọ́n gba owó yìí o. Ẹ wá gbọ́, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ni wọ́n máa ti sọ̀rọ̀, tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ń gbọ́ bí wọ́n lè rè pé kí a ló dé gangan, kí lè rí lọ́bẹ̀ tẹ́ fi wà rò ọwọ́, ṣé nítorí ẹ̀ nífẹ̀ẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní abẹ́ ẹ̀fẹ́ owó níṣẹ́ ẹ̀ láìkí owó ni? Kí ló dé sẹ́yìn rówó iléèwé san dáadáa ní sọ́lọ́wọ́ làwọn òbí yín ni? Wọ́n wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀, wọ́n ní nǹkan bẹ́ẹ̀, wọ́n ní apá kan ló jẹ́ wípé àwọn kan wọn ní ìmọ̀ kúkú dáadáa nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yáwó yìí o. Ìkejì, àwọn kan ò tẹ́ ẹ̀ fẹ́ rárá pé ọ̀rọ̀ yìí pé àwọn yáwó lọ́wọ́ ìjọba. Nígbà ó bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n sọ pé ṣé rí ìlanilọ́yẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó yìí, wípé bí wọ́n ṣe máa máa jẹ àǹfààní yìí, òun ni kò kárí lébẹ̀ ni kò kárí oko, àti wípé àwọn kan wò ó wípé báwo làwọn ṣe yáwó lọ́wọ́ ìjọba tẹ́ẹ̀tù wá ní káwọn dá padà, ìgbà tẹ́ẹ̀tù wá ní káwọn dá padà, ó ṣeé ṣe káwọn ti gbàgbéra kẹ́ẹ̀tù wá mọ́ lé wọn kiri lórí ọ̀rọ̀ owó yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyáwó yìí, òun náà mà ní nígbà tí wọ́n ń bi wọ́n léèrè wípé kí a ló dé wípé tí gbogbo àwọn nǹkan yìí tó fi já wálẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàlàyé o. Tá a bá dẹ́ gbàgbé wípé àjọ NELFUND àti àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbá wọn lọ́rùn mú o, wípé wọ́n ń ṣòwò ọ̀hún náà kúmọkùmọ́ o, nítorí pé bí owó ṣe wọlé, àwọn tí wọ́n gbowó gangan, ọ̀tọ̀ níye tí wọ́n gbà, ọ̀tọ̀ níye táwọn ilé ẹ̀kọ́ gbà, ibo làwọn owó ọ̀hún náà tó kù tó wà, òun ni wọ́n sì ń bá wọn fà lọ́wọ́lọ́wọ́ o. Kó tó wá tún wá di wípé wọ́n rí i pé àwọn kan wọ́n tẹ̀ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó yìí, èròǹgbà wọn ni wọ́n máa fi sọ́wọ́ sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, òun náà mo mà tún mú tí mo fi tẹ̀síwájú o, tí mo fi wọ ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú o. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti wò wípé kójú ọmọ rí bí gbogbo ara báyìí, òun náà lóògùn rẹ̀ o, ni wọ́n ti pe ìpàdé onípàjáwìrì ìpè ẹjẹ́ tètè wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ogun àtẹ̀yìnwá àtiwájújà àtọ̀tún àtòsìn kò má gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tán. Dákẹ́jẹ́ ìwọ ìjì tó ń jà, òun náà mà ní Jésù wí o lórí òkun pupa. Kódà eléyìí ti fẹ́ dòkun dúdú, ó ti fẹ́ dì í mọ́ wọn lọ́wọ́ báyìí o. Ẹ wò ó, wọ́n ti sọ wípé ìpàdé onípàjáwìrì ni wọ́n máa pè pẹ̀lú àwọn gómìnà tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn gómìnà tí ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ o, tí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bukola Saraki of Ìlọrin, ló mà léwájú ìpàdé ọ̀hún náà, tí wọ́n tún ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà o nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ ajé Monday yìí o, láti lè gbájúmọ́ nǹkan tó ń ṣe wọ́n gangan, ìjì tó ń jà wọ́n, ogun tó ń jẹ ẹgbẹ́ òṣèlú PDP, bíi kíni, bíi káwọn èèyàn ńláńláńlá nínú ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n máa sọ pé àwọn ò ṣetán láti máa tẹ̀síwájú àti máa jẹ̀bà mọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn fẹ́ lọ jẹ ṣàwámà nínú ẹgbẹ́ òṣèlú APC, àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú akọ̀wé gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà àti àwọn rògbòdìyàn míì. Ẹni tó jẹ́ adelé alága fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Umaru Damagu, àti ẹni tó jẹ́ akọ̀wé ìṣàkóso, ìyẹn National Organizing Secretary Umaru Bacho, òun náà ni wọ́n ní ó mà wá ń bẹ̀, àtẹni tó jẹ́ bíi agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, Ẹ̀yìn Kamaldeen Ajíbádé tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jíròrò ọ̀hún náà, ni wọ́n sọ pé láti ìgbà tí a ti ṣèdìbò títọ́dún 2023, òun náà ni ogun ti ń jẹ ẹgbẹ́ òṣèlú PDP tá ò tẹ̀ tètè mọ́ ọ, ṣùgbọ́n ogun tó ń jà wọ́n òun náà ló wá jẹ́ wípé wàhálà tí ń bẹ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, àti ẹni tó jẹ́ bí ọ̀gá rẹ̀, ìyẹn Nyesom Wike, ìyẹn gangan báyìí ló wá fọ́ lójú pátápátá o. Kódà ló jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n kàn ń làkàkà ní apá gúúsù gúúsù ilẹ̀ wa, tó jẹ́ pé nǹkan ò fẹ́ jọ nǹkan lẹ́nu wọn mọ́ o. Wọ́n ti wá sọ pé àwọn ìgbìmọ̀ àmúṣẹyà, àwọn ìgbìmọ̀ àgbààgbà àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP láti lè rí i pé gbogbo rògbòdìyàn yóò dohun àfìsẹ́yìn tẹ́gun fi sọ. Ìwé ìròyìn Punch ló gbé yẹn jáde láàárọ̀ ní. Ó dá láti bẹ̀ nínú ìwé ìròyìn Vanguard mímọ̀ tún tẹ̀síwájú o.
Ó yá o.
Lápọ̀dọ̀ tèmi ń bì báyìí. Ẹ wá gbọ́ o, wọ́n mà ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ojú ọ̀nà tí ń bẹ lórílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn ojú ọ̀nà márosẹ̀, ló mà ti fẹ́ di bá mìíràn, tó jẹ́ wípé ojoojúmọ́ báyìí ni kò gbẹ́ omi mọ́ o, tó jẹ́ ẹ̀jẹ̀ ló ń gbà. Èdùmàrè ó ṣàánú wá.
Àmín o.
Ìròyìn ti gbé jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí wípé láwọn oríṣiríṣi ojú ọ̀nà márosẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló jẹ́ pé ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìmíì wà tó jẹ́ pé ojoojúmọ́ báyìí ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ń ṣẹlẹ̀ látàrí àwọn ojú ọ̀nà tí ò dáa. Ìmíì sì wà tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn darandaran tó jẹ́ darandaran báyìí, òun náà ní ń fojoojúmọ́ dáná níbẹ̀. Ẹ wò ó, wọ́n mú ọ̀rọ̀ kan láti inú ìwé tí arákùnrin kan tó kọ tí wọ́n po kọ rẹ̀ ní Ben Okri, tí ó sọ wípé ojú ọ̀nà tí ń mú ẹ̀jẹ̀, òun náà ló máa fi orúkọ yìí ni wọ́n fi wé ojú ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ tó ń ṣẹlẹ̀ láwọn ojú ọ̀nà yìí ó, gẹ́gẹ́ bí ìròyìn tó ti gbé jáde nínú ìwé ìròyìn Vanguard àti ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí láàárọ̀ ní ni wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn súnkẹrẹ fàkẹrẹ kọ tàbí eré àsápajúdé eléyìí táwọn ẹlòmíì tí wọ́n ń sa, tí wọ́n sì ti gbàgbé wípé àwọn ojú ọ̀nà míì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló dàbí páńpẹ́ kú ò fún àwọn tí ń kọjá ń bẹ̀. Òun náà ni wọ́n farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìṣẹ̀lẹ̀ òun náà ló wá tún ti ṣẹlẹ̀. Ọ̀nì ẹja ṣèyẹn lẹ́nì, àwọn ajínigbé ń kọ́, àwọn yẹn lọ lóní ṣálálu. Ìyẹn náà ó di méjì. Àwọn tó jẹ́ wípé alọ́nilọ́wọ́gbà, ìyún amúrọ̀bà, èyí tí ó tún di ìkẹta, ọ̀nì ìyẹn náà tún wà ń bẹ̀. Wọ́n ní àwọn míì náà tẹ̀ wá tó jẹ́ pé wọ́n wá jínigbé, wọ́n wá lọ́nilọ́wọ́gbà, wọ́n kọ́ ọ̀fẹ́ wá wù wá lábí kọ́kọ́ tẹ́ ẹ pààyàn, òun náà ní mo ń ṣe wọ́n wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ yìí ló máa ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹwọ́ ẹgbà bẹ́ẹ̀, apá gúúsù ìlà oòrùn, apá gúúsù gúúsù, apá gúúsù ìwọ̀ oòrùn, apá àárín gbùngbùn àríwá, apá àríwá ìlà oòrùn, apá àríwá ìwọ̀ oòrùn, ìpè ìtàn kan náà ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní gbogbo àwọn ojú ọ̀nà yìí o. Síbẹ̀síbẹ̀, àwọn ojú ọ̀nà míì tó jẹ́ kí wọ́n tún ṣe ló tún wá jẹ́ pé rògbòdìyàn ń ṣẹlẹ̀ láàrin ìjọba àpapọ̀ àti àwọn agbaṣẹ́ṣe, látàrí pé àfún yín níye owó báyìí, ẹ lọ sójú ọ̀nà, táwọn agbaṣẹ́ṣe sọ wípé àwọn owó tẹ́ ẹ fún wa kò ká nǹkan kan, kí la fi rà, kò ká màtíríàsì débi tí ó ká owó àwọn òṣìṣẹ́ á lè parí rẹ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ yìí ló máa ń ṣẹlẹ̀ láwọn ojú ọ̀nà gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n máa fi ń sọ wípé níṣe ní gbẹ̀mí tí ń gbẹ̀jẹ̀ lójoojúmọ́. Elédùmarè ó ṣàánú wa láì ṣoògùn. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Ó dá láti bẹ̀, jẹ́ kẹ́mi ó tún tẹ̀ wájú o. Ìwé ìròyìn Guardian láàárọ̀ ní ọ̀rọ̀ mà tí ì yanjú lórí ọ̀rọ̀ Natasha àti Godswill Akpabio.
Ṣé ẹ gbàgbé ìkan lára àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jóbìnrin tí ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi wà o, tó ní fàákájà pẹ̀lú ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Godswill Akpabio, níbi fàákájà òun náà tí wọ́n fà á mọ́ra wọn lọ́wọ́, kódà tí wọ́n wọ́ra wọn lọ ilé ẹjọ́ o lórí ọ̀rọ̀ yìí. Adájọ́ Binta Fatima Nyako tí adájọ́ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ń bẹ nílùú Àbújá ló mà ti kéde wípé kóòtù àráìsí o, ńgbò bá di ọjọ́ 27 oṣù kẹfà, June 27 ọdún tí à ń bẹ nínú rẹ̀ yìí o, òun náà gangan là á máa tún máa padà gbẹ́jọ́, kódà tá a máa ṣe ìdájọ́ o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú aṣòfin àgbà Natasha Akpoti Uduaghan, èyí tó fi wọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yà àti àǹfààní pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbègbè lórí rẹ̀ tí wọ́n fi wọ́ra wọn wálé ẹjọ́ o. Tá a bá gbàgbé wípé ṣe é rí Akpoti Uduaghan yìí, òun náà ló ti ní fàákájà pẹ̀lú Godswill Akpabio tí wọ́n fi wọ́ra wọn lọ ilé ẹjọ́, kódà títí kan ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ tá à ń wí yìí o, ìyún aṣòfin àgbà Nẹ̀dẹ́mà Ìwà Ìmáìzù, gẹ́gẹ́ bí adájọ́ Nyako tó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ńgbò bá máa fi di oṣù kẹfà, gbogbo ẹjọ́ tá a ti gbọ́ lọ́tún àti lọ́sìn, ìgbà náà gangan gangan báyìí òun náà ni a máa wá ṣe ìdájọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ sáré já yín sí díẹ̀. Ìkan lára àwọn ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, àyàn Paul Dàwúdù, tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló nàka sí Àpótí Uduaghan wípé ọ̀pọ̀lọpọ̀ ìwà tí ò tọ́ òun náà ni ó máa ń wù, kódà wọ́n sọ wípé kí ó lọ tọrọ bẹ̀bẹ̀, kó tọrọ àforíjì gẹ́gẹ́ bí àforíjì tó tọrọ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé látàrí rògbòdìyàn àti làásìgbò yìí o, wọ́n ti sọ fún Natasha wípé kó lọ rọ́kúnlé